Mairika uri masakaita irika sakaita. Ìwọ tó wà níbí lónìí táyé sọ pé ò ní ṣeré, pẹ̀lú ìfẹ̀múròyìn mi gẹ́gẹ́ bí ìránṣẹ́ olùgbàlà, mo sọ pé wàá ṣe rere. Táyìrì makun táyìrì kasikenta. Tó bá ní ìpinnu tá a ti ṣe nínú ìjọba òkùnkùn pé ibi tó yẹ kó o dé pé ò ní débẹ̀, torí pé ìjọ Ọlọ́run ń tẹ̀síwájú nínú agbára ọ̀gá ògo, lórúkọ Jésù, níbi ìṣelógo rẹ wàá débẹ̀. Tó bá lóhun tá a ṣe nípa ọjọ́ ọ̀la rẹ mú ògo bá ọ, tí ayé sọ pé wọ́n á fi sínú ìpamọ́, torí pé ìpinnu Ọlọ́run fún ìjọ rẹ̀ ni pé kí ọjọ́ ọ̀la àwọn tó ń jẹ́ ti ògo lè dára lónìí, níbi tí ìṣelógo rẹ̀ wà, ọmọ Ọlọ́run á sùn ọ́ débẹ̀. Ìbá ṣe inú omi ni, lórúkọ Jésù á léfòó. Ìbá ṣe inú àpáta la fi sí ni, á jáde. Ìbá jẹ́ pé ìṣó la fi kàn án mọ́lẹ̀, ẹ̀mí mímọ́ á fà á tu. Kí lẹ ò lè ṣe, Ọlọ́run mi? Kí lẹ ò lè ṣe? Kí lẹ ò lè ṣe, Ọlọ́run mi? Kí lẹ